Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni tó sọ pé àwọn yẹn ganu, ẹni tó kẹ́ mọ rí títì kọ́ ọmọ lọ́kẹ́ mọ sọ́ lóko ẹ wọ́n sọ pé àwọn yẹn ganu, wọ́n alágbe, alágbe, alágbe ni ẹ.
Ẹ kú dédé àkókò yìí. Orí kan ní Face TV Africa òun ni àwa yìí. Ohun tí a fẹ́ sọ lénìí òun ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin olóyè Sunday Igboho, ìyẹn Igboho Òòṣà, àti K1 The Ultimate, torí wípé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì torí ọ̀rọ̀ tí K1 The Ultimate sọ sí àwọn àfáà. Ọ̀rọ̀ yìí ó ti jà rànyìnrànyìn, ó ti kọjá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ló ti ń gbàgbé bọ̀. Ohun tó jẹ́ kó tún dàbí pé ó tún jáde díẹ̀díẹ̀ ni wípé olóyè Sunday Igboho jáde láti kí àwọn àáfàá lẹ́yìn, torí wípé ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho, olóyè K1 The Ultimate sọ yìí, ó kù díẹ̀ káàtó. Everybody ni wọ́n ti bẹnu àtẹ́lu nǹkan tí K1 The Ultimate sọ. Kò sẹ́ni tó sọ pé nǹkan tó K1 The Ultimate sọ ó dáa. Everybody ló mọ̀ wípé ìgbéraga wà, ọ̀rọ̀ ìgbéraga ni K1 The Ultimate ṣe níjọ́ yẹn, torí wípé apology lásán ni wọ́n ní kí K1 The Ultimate ṣe tó fi yarí pé òun ò lè ṣe. Àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ jẹ́ kí olóyè Sunday Igboho mọ̀ ni wípé ẹ má jẹ́ ká máa pe àwọn olórin ní alágbe. Ayé àtijọ́ nìyẹn. Ohun tí àwọn bàbá wa tí a sọ tó sọ àwọn olórin, ohun tí wọ́n sọ tó fi sọ lórúkọ àwọn tó ń kọrin ní alágbe, kò túmọ̀ sí pé oníbàárà. Ayé ti wà civilized ju gbogbo level yẹn lọ. Kò ní kí pé mò ń bá K1 The Ultimate, kò ní pé mi náà ò sọ wípé ohun tí K1 The Ultimate sọ sáwọn àǹfà kò dáa. Àmọ́ ẹ má yẹ ká máa ṣe àsọtọ̀ ọ̀rọ̀. Olórí àwọn ìletò kan ní tẹ́yìn náà ń sọ wípé ẹ̀ ń fight fún Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan èmi wà tá a máa ń sọ nígbà tí inú bá ń bí wa tí ò jẹ́ ká sọ. Mo mọ̀ pé maybe because of pé inú ń bí olóyè Sunday Igboho ló fà á tí wọ́n fi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí K1 The Ultimate. But ẹ jẹ́ ká wave ẹ̀ kúrò wípé K1 The Ultimate alágbe ni lóòótọ́, àmọ́ alágbe ò kì í ṣe èébú. Iṣẹ́ ni, kò jalè, kò ṣe nǹkan kan. Ìwà tó wù ni ẹ máa sọ wípé kò dáa. Nínú àwọn alágbe tẹ́ ní sọ pé alágbe játijàti, nínú àwọn alágbe tẹ́ ń sọ yìí náà ni ọ̀rẹ́ yín wà, which is Saheed Òṣùpá. Tẹ́ bá sọ wípé àwọn tó ń kọrin, Saheed Òṣùpá náà pẹ̀lú àwọn tó ń kọrin náà, alágbe náà lẹ máa pè. But alágbe ò kì í ṣe èébú, àwa la sọ di èébú. Musician is a good profession. Ohun táwọn èèyàn fi ń lówó jù nísìnyí nìyẹn. Ẹ jọ, ẹ mú èèyàn kan jáde fún mi, ìbáà jẹ́ politician ni o, ìbáà jẹ́ banker ni o, ìbáà jẹ́ doctor ni, ìbáà jẹ́ lawyer ni, tó lówó tó Wizkid àti Davido sìn. Few lẹ máa rí tó máa lówó jù wọ́n lọ. Àní náà politician tẹ bá rí tó bá lówó ju Wizkid àti Davido lọ, àbí tó lówó ju àwọn tó kù yẹn lọ, ẹ má yẹ kí n tàn yín, ìsídà kó jẹ́ pé corruption ni wọ́n fi wọ́n jalè kówó nínú ìjọba ni. So that is the fact, that is the reality. So tó lè Sunday Igboho bóyá bó ṣe ń sọ̀rọ̀ yẹn, mú wọn pé ìbínú wọn fi ń sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ ìbínú kọ́ leléyìí, ọ̀rọ̀ advice ni kíyàn gba K1 The Ultimate níyànjú pé, because ọ̀rọ̀ yìí máa play video yẹn fún wa. Ọ̀rọ̀ yóò ń ṣe wípé àtorí K1 The Ultimate ṣe nǹkan tí K1 The Ultimate ṣe wà yẹn, ohun tó ṣe èmi gan ò nífẹ̀ẹ́ sí, ohun tó ṣe èmi gan ò nífẹ̀ẹ́ sí, but ọ̀rọ̀ tí K1 The Ultimate tó lò ló kù díẹ̀ káàtó, torí kò sí èèyàn láyé yìí tí ó máa ń rí inú tí ní òkì ń bí. Lọ́dọ̀ tèmi, àṣìṣe ni K1 The Ultimate ṣe. Even àṣìṣe yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti àwọn ọ̀rọ̀ àti ìṣesí K1 The Ultimate mọ̀ pé ìgbéraga wà lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀. Táwọn èèyàn bá yẹn ń sọ wípé kinní yóò dá, kinní yóò dá, téèyàn ò bá change, tó bá believe pé kò sí nǹkan kan, kò sẹ́nìbọ̀ tó lè bá wọn sọ̀rọ̀, no problem. But tí wàá yìí bá ń continue, everybody máa mọ̀ pé ẹni yìí ó ti dìwà ẹ̀, everybody àwọn bó ṣe máa bá ṣe. So nǹkan tèmi kàn rí nínú ọ̀rọ̀ tí Sunday Igboho sọ ni wípé alágbe játijàti, alágbe ò kì í ṣe èébú. Ẹ má jẹ́ ká sọ alágbe di èébú. Kí ọmọ Sunday Igboho bá dìde sí tó lóun fẹ́ máa kọrin, ṣé alágbe játijàti lẹ máa máa pè é? No, ẹ nípìnlẹ̀ alágbe. Ẹ má jẹ́ ká máa sọ, ẹ má jẹ́ ká sọ èdè wa, ẹ má jẹ́ ká sọ di èébú. Alágbe kò kì í ṣe ọ̀rọ̀ èébú, kò ń ṣọ̀rọ̀ èébú. Màá fẹ́ ká play video yẹn. Tá bá play video yẹn, a máa padà wá.
Ẹ wo ìtàn ara gbogbo nǹkan, gbogbo nǹkan ti dàrú, gbogbo everything. Ẹ kálukú wa ń ganu. Wọ́n á sọ àwọn bàbá wọ́n sọ gbogbo àwọn ẹni Ọlọ́run di ganuganu. Kì í kúkú sẹ́jọ́ bàbá wa táwọn lẹ̀ ń ganu, kì í sẹ́jọ́ wọn. Ṣé tìlú bá da wọ́n sọ pé àwọn ẹni ẹlẹ́ni ganu? Ẹ sọ àwọn ẹni Ọlọ́run di ganuganu, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ sọ àwọn ẹni Ọlọ́run di ganuganu. Àṣà ganuganu wá gbòde. Ẹni tó sọ pé àwọn yẹn ganu, ẹni tó kẹ́ mọ rí títì kọ́ mọ lọ kẹ́ mọ sọ lóko. Ẹ wọ́n sọ pé àwọn yẹn ganu, wọ́n alágbe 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 ni ẹ. Wọ́n sọ pé àwọn yẹn wọ́n ganu kiri bó ti tó ń gbé kíní tó ń ganu ìyá tó ń gbowó káàkiri. Alágbe tó láwọn kan ganu. Rubbish. Kọ́ mà ṣe o. Ọlọ́run níjọba ìjẹ́ fún gbogbo wa o. Ojú òní tiwa, ayé òní fi wá sí ẹ̀yẹ. Ẹ̀yin bàbá wa tẹ́ jọba, ẹ̀yin ọba wa, ẹ̀yin olóṣèlú tẹ́ jẹ́ Yorùbá, ẹ mọ̀ fúnra yín nù ọkàn yín pé Fúlàní ò nífẹ̀ẹ́ yín o. Ẹ dẹ̀ ní sòdodo, ẹ sòdodo kẹ́ pín Nàìjíríà kí kálukú mọ lọ́nlọ́ ẹ̀, kẹ́ fi Kánú lẹ̀ ọmọ ọlọ́mọ, ẹ fi Nnamdi Kanu, ẹ fi ilẹ̀ kọ́mọ bá tiẹ̀ lọ, ẹjọ́ lọ bá àwọn ọmọ àtìyàwó ẹ̀ kò sí nǹkan kan. Ẹ̀yin olórí burúkú yìí, kí ni Kánú ṣe? Ẹ fi Kánú lẹ̀, ẹjọ́ ọmọ bá tiẹ̀ lọ. Kí ló ṣe fún yín? Ṣé bẹ́ẹ̀ tiẹ̀ sọ pé olóṣèlú ni tó àìpẹ́ ní brain ẹjọ́ olóṣèlú? Ó yẹ kẹ́ pé Kánú, kẹ́ pè mí ká jókòó pé ẹ̀yin ọmọ yìí kí lẹ fẹ́ inú nǹkan mẹ́wàá, ẹgbàá mẹ́fà fáwọn fámìlì yín, security rè ẹgbà, eléyìí rè ẹgbà, ẹ lọ sọ̀nà sí ọ̀nà ìlú yín, ẹ lọ sí nǹkan kẹ́tì ẹ fi tù wá, kẹgbẹ́ ìjà gbé wọn mọ́ra o. Ẹ wá fọmọlọmọ sínú ẹ̀wọ̀n láti bí ọdún 5 nísìnyí àbọ̀dún 4 2021. Ẹ wá ń dà á láàmú. Ẹ sọ pé wọ́n Nàìjíríà lẹ́ ń ṣe. Kí ni Kánú ṣe? Kí ni Kánú ṣe? Ó sọ òdodo. Kí ni Sunday Igboho ṣe? Ó sọ fún yín pé kẹ́ mọ́ pa àwọn fámìlì òun mọ́. Ẹ kí ni mo ṣe? Ẹ̀yin Yorùbá ẹ̀ tún wá ronú. Kọ́ mọ́ boko àwọn fàbá ajẹ́ mọ́ Buhari nìkan lọ pa mí. Ọwọ́ lé mi kóòlù láti 21. Ẹ̀yin Yorùbá dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀ dẹ̀ jókòó, ẹ̀ sọ pé kí n máa bọ̀ nílé, ẹ̀ sí àkáǹtì mi fún mi, ẹ̀ free mi. Kí ni mo ṣe fún yín? Ebi Buhari lọ́wọ́ à ń bẹ̀rẹ̀ à ń pariwo pé Buhari nígbà tí Yorùbá débẹ̀ sọ bẹ́ẹ̀ kí Yorùbá sọ pé ẹ ti ẹ̀ sí àkáǹtì Sunday Igboho fún ẹ free Sunday Igboho, ẹ yọ wanted kò lè rẹ yóò free kọ́ wọnú ìlú náà. Kí ló ṣe? Mi ò pa yẹn, mi ò jalè, mi ò ṣe nǹkan kan. Ẹ̀yin náà wà fọwọ́ lẹ́rẹ̀ bu ẹ̀kẹ́ dì mú, ẹ̀ sọ nǹkan kan àbí? Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, èmi mọ̀ kọ́ lọ́wọ́ sọ̀rọ̀ nù ayé mi jọ kan. Màá dẹ̀ wọlú bàbá mi, ẹ̀ ń tara yín. Nígbà tí mo ti lè ohun tó dẹ́rù bà mí jù tẹ́lẹ̀ náà ni òkú ìyá mi. Mo sì ti sín, mo ti free. Ẹ ọjọ́ ń bọ̀ lÓlúwa wí, mò ń bọ̀, mi ò tí ì dé. Mò ń bọ̀, mi ò tí ì dé. Kí ló dé? Àní ẹ̀ ń fi ìyà jẹ mẹ̀kúnnù, ẹ jẹ́ kára ó tu mẹ̀kúnnù, kára dẹ̀yìn, kí ìgbésí ayé àwọn ọmọ tí náà lè nítumọ̀, kára ó lè dẹ̀yìn náà níwájú Ọlọ́run. Ara dẹ̀ ní ẹ̀ lè sọ ní ẹni àní ẹ fara dẹ mẹ̀kúnnù kára ẹ. Ok, ẹ sọ olóṣèlú kan tó kó ìjọba tó níláárí, ẹ júwe ẹnìkan pé olóṣèlú eléyìí o, ńgbà tó kó ìjọba tán o, wọ́n tó ń gbọ́. Bàbá Ọbásanjọ́ àwọn nìyẹn, gbogbo wọn nìyẹn. Ẹ bàbá Ọbásanjọ́ ní àwọn náà rìn kiri bí nàkí yẹn, àwọn náà rìn kiri bí àgbà nàkí yẹn. Kí ni gbogbo wọn yẹn? Èmi ò bú yín o, ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ tó kọ́ mo tó ti ń sẹ́ kí èmi ò bú ẹnì kankan, mo ti dákẹ́, mi ò bú yẹn, ṣùgbọ́n kò dáa. Bàbá wa lẹ jẹ́ ẹ bàbá wa lẹ jẹ́, àfi kẹ́ bọ́ta kẹ́ mọ pàṣẹ fáwọn ọba kẹ́ mọ sí ẹ dìde ẹ jókòó, ohun tẹ́ mọ̀ náà nìyẹn. Ẹ ní plan gidi kankan fún Yorùbá, ẹ̀sìn lọ́mọ Yorùbá ni wọ́n dẹ̀ sọ pé Ìgbò ni àwọn ń gbìjà yín pé kì í ṣe Ìgbò. Sáwọn tó sọ pé Ìgbò ní ṣe wọ ìjà rẹ yín sì. Ẹ ṣé báyìí káyọ̀ sọ̀rọ̀ kẹ́ sọ pé kí ni Sunday Igboho ṣe, ẹ fi lọ́rùn lẹ̀, ẹ sọ nǹkan kan, ẹ ọ̀hún sí jùà jùà jùà, ẹ bá jùà jùà yà káàkiri. Ṣíọ pẹ́ mo tutọ́ sí lára yẹn àgbà yà òsì yìí pẹ́ ìkànnì Ọlọ́run tó dún ọmọ dùn sáwọn ọmọ ọnú yín. Ẹ fẹ́ kẹ́ni kankan bá record tí bàbá Ọbásanjọ́ ohun tí ń ṣe bàbá ni pé bàbá ò fẹ́ kẹ́ni kankan bá record wọn, wọn ò fẹ́ kọ́ ọmọ Yorùbá kankan débi tó ga mọ́, wọn fẹ́ kọjá wọn nìkan. Ẹ̀sìn president láyé ológun, ẹ tún sọdún 8 láyé alágbádá, kọ̀sẹ́ni tó nírú lọ́ọ̀kì yẹn tó ẹ̀ dẹ̀ wúlò kankan fún Yorùbá, ẹ̀ ní wúlò kankan láti bí síbẹ̀ fún ẹ̀ sọ́dà bẹ́ẹ̀. Ẹ ṣe láyé ológun, ẹ rí ṣe opportunity ńlá lẹni, kò sí ẹnì kankan ọmọ Yorùbá kan tó ní opportunity. Ẹ wá fẹ́ kí Yorùbá kankan bá record yẹn, ẹ wà mọ bínú ọmọ Yorùbá kankan, gbogbo ọmọ Yorùbá tó bá ti wà ń kó báyẹn mọ bínú wọn ni. Ẹ mọ bínú bàbá Ọbásanjọ́, mọ bínú gbogbo ọmọ Yorùbá. Bọ́n sì ṣe tó fi yọ bàbá mi ń pò náà ní Rasidi Ládọjà, wọ́n yọ ń pò ní lágídí. Sígbèsè ayé lẹ́nu yẹ ẹ ṣe láyé ológun, opportunity ni bàbá Ọbásanjọ́. Ẹ tún wá ṣe ọdún 8 láyé alágbádá, kò sẹ́ni tó bá record yẹn. Ẹ wá fẹ́ kẹ́ni kankan tó bá record yẹn mọ́. Ẹni tó bá ti wá wà níbi kan báyìí, tó wà ń pò kan báyìí, ẹ mọ̀ bínú wọn ni. Tó ẹ̀ Ọlọ́run wọlé ayé pé bẹ́ẹ̀ sì dà wọn bàbá wa tó jọba láàmú gbà tẹ́lẹ̀. Ẹ dìde, ẹ jókòó. Tẹ ẹ fà wọn bàbá ọba yẹn níjọ́ yẹn tẹ́ ṣe yẹn, ẹ dójú táwọn bàbá yẹn ni. Ntìjú lẹ́ bá kò láyé. Pẹ́ mo sọ bẹ́ẹ̀, àṣẹ́dẹ́gùn.
Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Ẹ lè ṣe ju tẹ́ ṣe yẹn náà lọ, ẹ lè ṣe ju tẹ́ kẹ́ lémi kó lu yẹn náà lọ. Kí lè fẹ́ ṣe? Ẹ sáà lè wá pa mí bí tí mo wà yìí. Bẹ́ẹ̀ dẹ̀ pa mí, ẹ lè ṣe nǹkan kan lẹ́yìn kẹ́ pa mí. Kí lè tó fẹ́ dá? Ẹ̀yin náà sá kú náà ni. Bẹ́ẹ̀ pa mí nìṣẹ́ kù. Àbẹ́ẹ̀ ni kú. Tẹ́ bá ti mọ̀ pé tó bá jẹ́ pé kú dọ́pọ̀ yìí náà ọ̀lẹ́dì yín. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé kán lọ pa mí, tẹ́ ń ṣe wúruwúru, tẹ́ ń pariwo ìyá, tẹ́ ní kán lọ pa mí, tẹ́ ń sọ pé ẹnu rèé rọ̀. Ṣé bẹ́ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.